Nítorí ọ̀rọ̀ tí kò tó nǹkan, Samuel ṣa ìyá rẹ̀ pa lọ́ńdọ̀. Títí di àsìkò tá à ń kó ìròyìn yìí jọ, kò sẹ́ni tó mọ ohun tó dìjà sílẹ̀ láàrin ìyáálé ilé kan, Olóògbé Olúfúnmiláyọ̀ Akọ́adé, tí ọmọ rẹ̀ Ọ̀gbẹ́ni Samuel Akọ́adé tó fi di pé ó ṣa ìyá rẹ̀ pa. Ṣá o, àwọn ọlọ́pàá àgbègbè kan ní ìlú Ọ̀rẹ́ níjọba ìbílẹ̀ Òdìgbò nípínlẹ̀ Ondo ti fi ọwọ́ òfin mú afurasí ọ̀daràn náà lórí ẹ̀sùn pé ó ṣa ìyá rẹ̀ pa lásìkò tí ìjà kékeré kan wáyé láàrin àwọn méjèèjì lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 16 oṣù kẹjọ ọdún yìí nílé tí wọ́n ń gbé. Aláròye tuntun gbọ́ pé ọ̀rọ̀ kékeré kan ló padà dìjà ńlá láàrin àwọn méjèèjì kí àwọn aráalé wọn sì tóó mọ ohun tó ń ṣẹlẹ̀. Samuel ti fa àdá yọ níbi tó tọ́jú rẹ̀ sí, ó sì fi ṣa ìyá rẹ̀, Olóògbé Fúnmiláyọ̀ pa. Bó ṣe ti hu ìwà ọ̀daràn náà tán ló bá sá lọ. Àwọn aráalé ni wọ́n padà lọ́ọ́ fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá àgbègbè náà létí pé kí wọ́n wáá báwọn fojú ṣùnnùkùn wo ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ náà, SP Àbáyọ̀mí Jimoh, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 17 oṣù kẹjọ ọdún yìí. Ó ní lóòótọ́ nìṣẹ̀lẹ̀ náà wáyé nílùú Ọ̀rẹ́ níjọba ìbílẹ̀ Òdìgbò nípínlẹ̀ Ondo. Ó ní àwọn kan ni wọ́n wáá fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá àgbègbè náà létí. Nígbà táwọn ọlọ́pàá fi máa débẹ̀, wọ́n bá òkú olóògbé Fúnmiláyọ̀ nílẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀. Wọ́n wò ó dáadáa, bẹ́ẹ̀ ni wọ́n ya fọ́tò òkú rẹ̀ kó tóó di pé wọ́n gbé e lọ sí mọ́ṣúárì ìjọba kan tó wà lágbègbè náà fún pípamọ́ sí. Wọ́n bẹ̀rẹ̀ sí í wá ọmọ rẹ̀ tí wọ́n fẹ̀sùn kàn yìí. Ó ti sá lọ lẹ́yìn tó pa ìyá rẹ̀ tán, kò pẹ́ tọ́wọ́ tẹ̀ ẹ́ níbi tó sá pamọ́ sí. Alūkkóró ní lójú-ẹsẹ̀ ni wọ́n ti wà á lọ sí ìlú Àkúrẹ́ tí í ṣe olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà kí ikọ̀ àkànṣe ọlọ́pàá tó ń rí sọ́rọ̀ ìwà ọ̀daràn lè bẹ̀rẹ̀ sí í ṣèwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà sọ pé àwọn kò ní í jẹ́ kí etí àwọn ará ìlú di sí bí ìwádìí àwọn bá ṣe ń lọ, pé lẹ́yìn táwọn bá parí ìwádìí àwọn tán làwọn máa fojú afurasí ọ̀daràn náà balẹ̀-ẹjọ́ láìpẹ́ yìí.